Ẹ wò, ẹ má jẹ́ ká tàn yín, iṣẹ́ tó máa mẹ́lẹ̀ ni o, iṣẹ́ tó máa ṣe kíni tó ti ṣẹ̀ tí wọ́n sì kó jẹ kíákíá ni o. Sa ipá òun agbára láti rí wò. Tó bá fẹ́ wò tí ò ní ẹja ń bá kàn nú, Àrà Ńlá TV channel nìkan lọ wọ́n tún ẹ̀rẹ̀ subscribe ẹ gédégbé báyìí lọ́mọ wò ọ, wàá rò pé ọ wàá mọ̀ pé ọ wàá gbà pé iṣẹ́ ló wò. Thank you.
Ilé aláràǹbarà oríṣiríṣi.
Àràǹbarà.
Àríntàkìtì ni.
Àràǹbarà.
Oríṣiríṣi.
Àràǹbarà.
Àríntàkìtì ní kékulé gbọ́ kó sọ fún toko, àjì ń gbọ́ kóró fẹ̀dẹ̀. Alára ń láti gbé tuntun jáde, àràǹbarà orúkọ ní sọmọ. Wáhídì ìdè ìdààmú àdúgbò, no government wáṣà tí máa gbọ́, bàbá ń fagbó, ọmọ ń fàjọgbọ́n ìdààmú.
A ó para wa láyò. Olélé. A ó para wa láyò. Olélé. A ó para wa láyò. Olélé. A ó para wa láyò.
Máa para ẹ̀ tó máa para tó ń ṣe fùkù, tó ń ṣe ẹ̀dọ̀, ó ń ṣe fùkù, ó ń ṣe ẹ̀dọ̀, eléyìí máa máa ṣe kíndìnrín ẹ̀ ní bó ṣe wà yẹn tó bá mọ̀.
Dán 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 lọ, o ti fẹ́ máa fọkọ̀.
Lọ́nà Kí ló ṣẹlẹ̀?
O ti fọkọ̀. Kò lè yẹ kó máa lọ bẹ́ẹ̀, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ nà. Ah ah.
Àlàyé ṣan láàrin ajẹnimu.
Ẹ ẹ gbogbo ohun tó máa ń yọ sí mi lọ́wọ́ kò yọ sí mi náà lọ́wọ́, ó ti ń sa ohun, kò dẹ̀ yẹ kó máa lọ bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ nà. Ah.
Ìwọ náà sọ sí oní mi kì í ṣe bẹ́ẹ̀ náà, ẹnu ló gbẹ. Àwọn ọmọ tèmi lóríta ọtí ìmọ̀wó oríta wa, ó yẹ kó mọ̀ pé tó bá ti ń kán sójú wọn máa kán sẹ́nu lọ́dọ̀ tiẹ̀ náà. Wọn tí ì zẹ̀ kankan sọ́dọ̀ mi débi pé màá zẹ̀ sọ́dọ̀ tiẹ̀ náà.
Wọn ò sẹ̀, wọn ò sẹ̀, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ o. Anyway, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Sórí.
Òòṣà lóògùn ọ̀fẹ́ o. Ah! Irọ́ ni o, irọ́ ni o, ẹ̀là ń dẹ̀ẹ̀dì.
Mo máa arrange gbogbo yẹn, ẹ kò sí problem. Ok.
Ah! Ẹ wá, bá mi ti dé o, ẹ bá mi ti dé o.
Lálọ́ ti dé.
Ah! Ó ti lálẹ̀, Big Daddy ti lálẹ̀.
Gbèsè lélẹ́yìí o.
Ẹ wá o.
Gbèsè lélẹ́yìí o. Gbogbo nǹkan tá a ti bàjẹ́, tá a ti bàjẹ́, tá a ti rún sílé, àṣírí máa tú.
Ẹ wo, ẹ wo, ẹ wo, pápá ò ní tí wọ́n máa ṣe olú ọmọ sì lè mí for now. Ẹ má wọrí, wọn ò tiẹ̀ wọn ò ní àròlé mi, another àròlé is a counterfeit. Ẹ wá wá o, ẹ wá o guys, ọlùdé máa wà o, ẹ ọlùdé máa wà o. Ẹ bóyá ká má ríra láàrin oṣù kan sísìn. Ẹ ti gbọ́, ṣe ti gbọ́?
Ọ̀sẹ̀ 3 bíi ti bá o. Àlàyé tábà máa rí.
Ọ̀sẹ̀ 3 kọ́ mo pé o, oṣù kan ní.
Àti ẹ̀ múra wá ń gbòòrò, àpèrà wa lórí àgbà múra wá ń gbòòrò, kò jù bẹ́ẹ̀ lọ. Kò ilé báyìí sè àtọ̀ bá.
A ó para wa láyò. Olélé. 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 Ení bí ení. Olélé. Èjì bí èjì. Olélé. Ẹ̀ta ń tagbá. Olélé. Ẹ̀rin wọ̀rọ̀kọ̀. Olélé. Àrùn.
Adúgbò pé bàálù yín ọjà.
Àdúpẹ́, ṣe dáadáa mọ́ báyìí.
Ẹ ṣeun, mo sáà lérò pé ẹ ti bá mú nǹkan bọ̀.
Bàbá ti yanjú eléyìí tán, ọmọ ọ̀bọ̀ wa gba tí mo mú bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wò mí, ẹjọ́ ìyá yìí, ìyá ilé yìí.
Sáàmù.
Ẹjọ́ wọn mọ
Ẹ ti ń ṣe wọ́n ìwọ̀n báyìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn tí ń ṣe wọ́n ìwọ̀n.
Ẹ bá jẹ́ ọtọ́ bọ̀ mí lójú kí n tó sọ̀rọ̀.
Àwọn ọmọ wọn ìṣe ni máa tọ̀lé ojoojúmọ́ ni máa Ẹ bẹ́ẹ̀ ni máa fi tọ̀lé.
Èmi ọmọ ìyá yìí.
Bọ́ bá ti wá dàárọ̀ tó kó ẹ ní ìtọ̀ rẹ̀ bọ́ ta tó lóun ọ̀sà, òórùn ìtọ̀ rẹ̀ kan bí nǹkan mi. Ẹ gbogbo àdúgbò ni wàá máa pariwo pé òórùn tọ̀ yá yó òórùn. Bàbá sì sọ èébú ni ó mọ̀.
Ẹ káǹtìkà ibi ọbọ̀rọ̀ dé o, wọ́n ní irú ròǹbòrò gbọ́mọ ọ̀bájọ ṣòkòtò yọ sájọ
kìtìpá. Bẹ́ẹ̀ ni.
Bóyá bí ìyá náà ṣe yàgbé ara ń gbọ́ wà lọ́mọdé. Ìyá 33 18.
Ẹ ti ya wèrè.
Ẹ ti ya wèrè. Àwọn gbogbo ẹbí yìí ni wọ́n máa yàgbé ara gbogbo tí ń jẹ́ tọ́lọ́wọ́n.
Yóò yàgbé ara kéke.
Bàbá lára tí ẹ
lọ́mọ ẹ̀ tó tó ṣe ká nù ilé ó lé.
Ẹ pẹ̀lẹ́ o, bàbá òfò, bàbá òṣì, tẹnu ẹ gbọ́rọ̀, ìwé ni ha, ìwé ni gbẹ̀gìrì tẹ́ ẹ ṣe fìlà bíi kóńgò èèsàn.
Ọjà Bíọ́lá ni.
Yóò dà fún yín.
Orí yín ò pé, àgbà òfò ni yín, oníjẹkújẹ, alájẹfẹnunulẹ̀ bíi adìyẹ ti fún lọ́rùn. Ntẹ́ ẹ̀jẹ̀ ò jẹ́ ẹ̀gbọ́n, ó yẹ ká ẹ máa fẹnu nulẹ̀ bí ẹdìyẹ torí ntẹ́ wà tọ̀rọ̀ lọ́wọ́ wọn náà ni.
Sẹ́yìn pé oúnjẹ fún wa rí.
Irọ́, ẹ bá jẹ́ ń ṣe ọbẹ̀ kí n rè é gbé fún ni ń gbọ́ kí ẹ jẹ́ ń ṣe bẹ̀ ń dáná tán wá gbé fún yín o. Ẹ dákun o, ṣé nù yàrá yín lọmọ mi ń tọ̀ sí, lórí bẹ́ẹ̀dì yín lọmọ mi ń tọ̀ sí, ìní ọ̀ràn fi bá yín ló fi múmú ń gbà yà yín lẹ fi ń sunkún ojú ẹ̀ máa yẹ ń tà yé ẹ tà yé tà gbẹgbẹ yé ní gbogbo àwọn tó wọ́n fẹjọ́ ọmọ mi sùn pé ń tọ̀ lé òórùn sáwọn ẹ wá kúkú bá mi bẹ̀ wọ́n tàbí kẹ́ ẹ bá mi kéde lọ kọ̀ọ̀kan ọ́. Ṣé o ti gbọ́ bàbá wèrè tó gbélé lé ọ lọ́wọ́ tó ní ọmọ aṣojú ṣe lé ńlọ́kàn, bàbá wèrè ọ̀hún ló sì wá dé ọ̀ ojú tí o àgbà àyà.
Irú ròǹbòrùn, irú ìyàwó lọkọ ṣe é rí ètò ìwò lọkàn yìí.
Ṣé iná?
Ó ṣòfò fojú kínní dálẹ̀ lọ.
Ṣé Yorùbá ni?
Mo rò pé dákọ̀ mi àbí. Èmi lẹ́ ń sọ̀rọ̀ rẹ̀. Ẹ wo ẹnìkan máa sọ̀rọ̀ mi lẹ́yìn o. Sọ̀rọ̀ mi yé, èmi ètò ọmọ lẹ́yìn o. Lẹ́nu bá dákọ̀ tó bá sọ̀rọ̀ mi lẹ́yìn, ẹ wo yọ jáde mọ́kọ̀ lẹ́nu.
Ẹ bá rí burúkú ẹ̀dá tó ta ní ọjà náà mọ́kọ́ lẹ́nu kí akọ́kọ́ mọ́ngòrò lọ́ba wálé.
Ọkọ̀ lóòrò ni.
Àbájọ tó fi ń kọ́ lọ́ọ̀bù tó ń kọ́ lọ́ọ̀bù bí ọmọ tó fẹ́ kú mọ́ yẹ ẹ lọ.
Ẹbí mo máa wọ támẹ̀sẹ̀ bí wọ́n támẹ̀sẹ̀ ẹ dákọ̀ mi.
Rí ẹ yí.
Bẹ́ẹ̀ bá ní pélé níta.
Bàbá tẹ̀rí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni.
Kí n tó fi òpin lé, kí n sì tó gbéwèé lé lọ, ẹ rí ìpupa bíi bòròró yìí, bọ́kùnrin kan ṣe ń wọlé lọkùnrin kan ń jáde.
Myself? Ẹ kí ni? What?
Bẹ́ẹ̀ ṣe kó gbogbo wọn lé mi lọ́wọ́ náà ni mo fẹ́ fa gbogbo wọn lé yín lọ́wọ́ padà, nítorí pé mo dúpẹ́ pé ìsìnkú kankan nù gbogbo
Ilẹ̀ bíi tiẹ̀ lé, ilẹ̀ bíi ilé yìí lè kú sí ilẹ̀ tí mo gíráfù lẹ̀ yìí ó lé.
Jẹ́ kí n padà wá gba dẹ́ mú bọ̀.
Ọ máa ń tọ́ sẹ́yìn.
Ata.
Sojú ọ̀lẹ́ náà làgbàdo fi yọ ọmọ yòókù.
Bàbá, kí ni tẹ́ fẹ́ sọ?
Ọmọdé ló ń jẹ torí ẹnu náà ni.
Ẹ á sì tún lì láì. Ẹ dákẹ́ torí Ọlọ́run.
Ẹ ṣé, ẹ ṣé,
Ẹ ṣé ẹnu náà ni.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Màmá, màmá, màmá.
Bàbá bọ̀ yín, ẹ má ké mọ́ mi lórí.
Ẹ ọjọ́ o.
Ojú mi tóbi ni.
Ẹ ojú wo ojú tí o sì bẹ. Ẹ jẹ́ nǹkan kankan kan fún yín. Kí ló ṣe?
Mo fẹ́ gbọ́n tẹ́
Torí mo sáré tó mi ókè bí olókè ilẹ̀.
Bàbá, ẹ sọ̀rọ̀.
Bàbá, bàbá.
Ẹ mo dúpẹ́ o, ojú ò ní tí ọ. Ọlọ́run bá mójútó nǹkan tiẹ̀ náà.
Àmín, àmín.
Fi tiẹ̀ lẹ́gbọ́n tẹni ẹlẹ́rìn oṣù kìíní gbọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun ṣọ́kù.
Ṣé ẹ ní bí ẹ̀ta àwọn àbàdé yìí? Ẹni ọba tẹ́lọ́rùn ni ẹni tí ọba tẹ́lọ́rùn ilẹ̀ tí bàbá yín ti rà tipẹ́ ẹ lọ kọ́. Owó olé ti lé sí.
Kò jẹ́.
Ọjọ́ ibi láti jọ dàrú nù.
A ó para wa láyò. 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 Ení bí ení. Èjì bí èjì. Ẹ̀ta ń tagbá. Ẹ̀rin wọ̀rọ̀kọ̀. Àrún ngodo. Ẹ̀fà tí èlé. Bírò ń bírò. Ìró ń bàtà. Ó dálẹ̀ gbẹ̀sán. Gbangbalẹ̀ wá. A ó para wa láyò. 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 Ení bí ení. Èjì bí èjì. Ẹ̀ta ń tagbá. Ẹ̀rin wọ̀rọ̀kọ̀. Àrún ngodo. Ẹ̀fà tí èlé. Bírò ń bírò. Ìró ń bàtà. Ó dálẹ̀ gbẹ̀sán. Gbangbalẹ̀ wá. A ó para wa láyò. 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 Ení bí ení. Èjì bí èjì. Ẹ̀ta ń tagbá. Ẹ̀rin wọ̀rọ̀kọ̀. Àrún ngodo. Ẹ̀fà tí èlé. Bírò ń bírò. Ìró ń bàtà. Ó dálẹ̀ gbẹ̀sán. Gbangbalẹ̀ wá. A ó para wa láyò.
Adúpẹ́ o, náà ló kó èèyàn lọ́rùn. Ẹ ṣé, mo dúpẹ́.
Ó dà
Ẹ wá, ẹ ti fún mi lówó.
Olórí bọ́ọ̀dà ẹni bí ọ̀dà òfò ni ó ṣe.
Bírò bírò ìró ń bàtà ó dálẹ̀ gbẹ̀sán.
Ọwọ́ báyìí ló ẹrù báyìí lè sá lọ orí èmi méjèèjì burú. Dúró wá gbé o, wá gbérù ẹ.
Mọ̀gbọ́n mi orí o, mọ̀gbọ́n mi orí o, mọ̀gbọ́n mi orí o, mọ̀gbọ́n mi orí o.
Kí ni?
Àmúlẹ̀ ẹ̀dí ẹ̀ ti rí.
Èwo?
Ẹ̀ẹ́dẹ́gbọ̀n ó sì ti ẹ̀gbọ́n fún. Kẹ́tí máa dára kára dẹ́ndẹ́.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ àwọn fọkàn fọ́ ni. N tó jẹ ló pa ọ́. Ìwọ ló ṣì àgbàyẹ olórí burúkú. Èmi lọ ta ọjà kó bá lè jẹun.
Bá fi bọ́ mi lójú.
Ní kíni?
Àbí ìyá tiẹ̀ ni ọ̀tọ̀.
Ìyá ń jẹ yín.
Ẹ wo gbogbo èyí yòówù. Ẹ̀jẹ̀ àgbẹ̀ lọ síbítù ní o.
Ẹ̀rù ti bá mi.
Kí n gbé lọ́bọ̀.
Mo fẹ́ bè lọ yín. Ebẹ́rù tẹ́ jókòó tì náà ni.
Kò ní da fẹ́rù àjẹ́.
Bẹ́ẹ̀rù bá dànù kẹ́lẹ́ kí ni kókó
Ó ń pẹ́ ó tó dànù kó dà sígbó. Kómi yálé ó gbé lọ́gán.
Irúgbìn
Ìwọ.
Ẹni wo lálọ́ ẹ̀yin náà mójú. Ẹ má wo rẹ̀, ẹ má wo rẹ̀.
Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bíi ti toothpick yẹn ni wọ́n gbé
Ẹ ti ẹ̀fọ́ mọ́lẹ̀. Àmì ẹ̀fọ́ mọ́lẹ̀ ni.
Òfo ló ṣe.
Olóore máa lọ.
Ó ń pẹ́.
Olóore máa lọ.
Ó rò pé mò ń ṣeré.
A ó para wa láyò.
Ọjọ́ ìdájú ni mo wà yìí.
A ó para wa láyò. A ó para wa láyò. A ó para wa láyò. Ení bí ení. Èjì bí èjì. Ẹ̀ta ń tagbá. Ẹ̀rin wọ̀rọ̀kọ̀.
Bámi, báwo lẹ ṣe ṣe kí gbogbo rẹ dandan, báwo lẹ kí lẹ bá débẹ̀?
Ìró ń bàtà.
Ìyá ẹ̀ ni o. Tó ti yọ ní.
Àwọn náà fún yín ní sábọ̀d.
Ah! Wọ́n fẹ́ fi mí hàn bá ayé níwájú ló gbé sí o. Ògòdò tí ó fi ní sẹ̀sì. Gógó òmùlí ti ta lé ni. Tó ti yọ nísìn. Ọmọbìnrin kan lọ́wọ́ mi wá. Tó ti yọ nísìn. Ọwọ́ abéèrè ilé. Mo sì ń sẹ́sìmẹ́ẹ̀tì fún customer care. Èèyàn ságbọ́dọ̀ take care customer rẹ̀. Tó ti yọ explanation ni mo ń ṣe fọmọbìnrin lọ́wọ́ pé ìyá ń gba lérè o. Iye tó sọ rèé o. Owó ẹ tí ọba yẹn ṣe ju o. Owó olè gangan ẹni mọ̀ ń sọ lọ́wọ́ èyí ẹ̀ wọlé ni. Owó orí ibú, owó orí ibú. Lọ́ba ní ẹ̀ ẹ̀ ti bá débẹ̀ o. Mo ní kí lọ́ba débẹ̀ o. Ọwọ́ inú ilé lọ ni. Tó bá ṣe pé ìgò bíà ló fún mi lórí ni. Ìbá tiẹ̀ ti tó tíìkì tó báyìí. Ọjọ́ wà pé kò mi rírá sí ni.
Pepsi.
Ah, kírọ́ọ̀sì.
Pepsi.
Gbogbo làgà.
Bámi, bámi, èwo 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 ni dandandan. Ètò èwo ló wù wèrè tẹ́ ń jẹ tẹ́ wá fi sórí bàbá báyìí? Bàbá olú ọmọ, bàbá ìdààmú àdúgbò.
Ẹjọ́ orí burúkú wo ni bàbá ẹ tó fún ọ?
Ẹ fẹ́ fọ́ orí bàbá nàbà wà o. Bámi, kí ló dé? Owó yìí ò dáa. Owó yìí ò dáa.
Ṣé ẹjọ́ tó rò fún ẹ nìyẹn? Ó dà kò wá rí bó ṣe sọ o, torí o mọ̀ pa aláròbàjẹ́ ni bàbá tó o ní bó ṣe rí gangan ni.
A ó para wa láyò. Olélé. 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 Ení bí ení. Olélé. Èjì bí èjì. Olélé. Ẹ̀ta ń tagbá. Olélé. Ẹ̀rin wọ̀rọ̀kọ̀. Olélé. Àrùn òdodo. Olélé. Ẹ̀fà àti èlé. Olélé. Bírò bírò.
Jọmọlẹ jọmọlẹ, ó ṣe yẹ o. Mo mọ̀ pé mò ń jáde lẹ́ẹ̀kan, o sọ fún mi pé o ti ṣe tán kó o lè gbé mi dé ṣọ́ọ̀bù.
Ọ̀tọ̀ ni ohun tó gbé mi aṣẹ́ rí nígbà tẹ fẹ́ jáde ni mo rí i pé nbí bọ́ọ̀lì sí táyà ẹ̀yìn ń ṣe kọ̀kọ̀kọ̀kọ̀ wọ́n á lọ ti kọ̀ máa wá kí ni ń jẹ kí ni níyà àṣé ọ́ìlì rẹ̀ ló ti lámí mo á bu ọ́ìlì míì sí. Ẹ wo, mo lérò pé ńgbà tí ń gbọ́rò hẹ́rẹ́hẹ́rẹ́ ń gbọ́rò ẹsẹ̀ mi ní àbí ìyá wa tún àgbàgbé nǹkan kan ni.
Èmi ti wá ṣọ́ọ̀bù.
Èmi ọmọ kan ti wá ṣọ́ọ̀bù.
Mo ti wá.
Nǹkan ṣẹlẹ̀ o. Bá a ti béèrè lọ́wọ́ yín nìyí. Ṣé rí kété tèmi ń tí mo tán kíní bọ́ọ̀lì ṣe tán, mo kàn róbìnrin kan tọkàn wọlé jìgẹ̀ sínú ọgbà wa.
Kí ló ń wá?
Mo á wò pé kí leléyìí ń wá.
Ta ló béèrè?
Ta ni ti ń béèrè? Kò tiẹ̀ kọ́kọ́ fẹ́ kí mi. Ọkàn fi mọ́ kí mi ni. Èmi ni ẹ̀yìn háì. Mo ní ìyá ẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀ sí nílé. Wọ́n á ní ibo ní ń wọ̀ lọ o. Mo kọ́ wò pé lọ́jọ́ John ni ó wọlé, yọ wọlé lọ. Mo rí i pé ó tètè kọ̀. Yọ balẹ̀, yọ balẹ̀, yọ balẹ̀, labalábá fún ọgbó. Níbo ló fẹ́ balẹ̀ sí o? Mo tọ́ pé lọ́dọ̀ ọmọ ní yàrá òkè ni. Ẹ̀yìn èyí kánsílọ̀ àwọn tí oníyàwó lé tán bá pè ní kánsílọ̀. Mo rò pé mbẹ̀ ní ọ̀tán wọlé sí ni. Mo rí pé kàntán wọlé síbẹ̀ náà. Bó ní wàá wọlé sí o, mo kẹ̀rí àfi ṣọ́ Bó ṣe wọlé sí yàrá yín ni mo ní ah.
Yàrá tèmi.
Kí ni?
Lọ́dọ̀ ta ni?
Yàrá yín lọ wọlé sí.
Ọ̀dọ̀ ọmọ mi.
Ara kí ni? Ẹ̀dẹ́gbọ̀n máa tẹ máa gbọ́ ara kí ni?
Kí ló lóun ṣe ń bẹ̀?
Náà ni ọ̀wá ayé mi máa wọ pé tí n bá ní ní dó lẹ́nu ọ̀nà nísìn yóò dàbí nǹkan mi. Wọ́n á yí dà, wọ́n lọ bọ́ sí ibi fèrèsé yín ní bá ń gbọ́ ohun tá à ń wí yìí, wọ́n kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n ń kàn, wọ́n ń kàn, ní bá ń gbọ́ híí.
Òun àti ta ni? Òun àtọmọ mi.
Ẹ̀rẹ́gun yìí ooo.
Kí ló mú?
Yìí.
Ó fẹ́ dákú.
Ní gbọ̀n ní dánrin ní gbọ́ ohun tá à ń wí. Ngbà náà
Ọlọ́run àti ta ni? Jọmọ́lẹ̀ gbogbo má ní mi lára o, ṣàárọ̀ o.
Ìbọ̀rọ̀ náà kí n bá ń bọ̀ yìí.
Mo ń gbọ́.
Máa ní ọ̀tọ̀ ẹ dẹ́kun, ohun ìyá mà ti yàtọ̀ ohun tí ń gbọ́ yìí. Ngbà náà pé ọ̀tọ̀ yéé mo ní
Ọlọ́run àti ta ni? Ṣàtọmọ mi.
Nǹkan ṣe yín o.
Nǹkan ṣe ọ́. Àlóhùn àti ta ni?
Ẹ wo ta ni bá tán ṣe tó bá jẹ́ tọmọ yín ni ṣé ìwà máa sáré bọ̀ máa rìn káàkiri lóhùn ẹ bá náà ṣe bọ́ǹsì rí ẹran kí là jẹ́ rí abájẹ́ bọ́ ọmọ yín ni kọ́ máa dá lálọ́.
Ta ni òun àti ta náà jọ wà nù ilé? Jọmọ́lẹ̀.
Wọn àti láńlọ́ọ̀dù ni wọ́n jọ ń rúnra wọn.
Láàkì ló wí.
Máa rò pé ẹ̀yin gan gbogbo ohun tẹ́ ẹ gbọ́ yìí ẹ gbọ́ rí ẹ wo torí pé mo játa yín mo jẹ́ yọ yín mo fi wá àṣàlàyé lè tí mo fẹ́ ṣe yìí.
Ṣé wọ́n sì wà ń bẹ̀ báyìí?
Ṣe ni.
Ilé wọ́n yìí wà ń bẹ̀.
Ẹ wo ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ wo ìfẹ́ dà yín ni o.
Gbọ́ dúró gbé mi dúró.
Ẹ jẹ́ kọ́kọ́ tì ẹ kọ́kọ́ ti ilẹ̀kùn yín dáadáa.
Bó ti sí máa lọ máa lọ máa lọ máa lọ máa gbọ́kadà mi. Ọlọ́kadà.
Ó ti yé mi. Dínkù ní tàbí Tàdé, ó ti wá yé mi. Mo ní wọ́n bínú sí tẹ́lẹ̀ ni. So ti yọ, ṣùgbọ́n explanation rẹ̀ tó ṣe yìí, mo ti mọ ibi iná ti jó mi.
Kì í tiẹ̀ wá ṣe bàbá rẹ̀ gan ni mo fẹ́ fún ní gòlórí. Ọmọbìnrin yẹn gangan ni mo fẹ́ jẹ́ gòlórí ẹ̀. Bàbá rẹ̀ kàn forí ko ni. Torí bí èmi ò mọ tó wá ń bẹ̀ tó nọrùn síbẹ̀.
Aláti ṣe èmi ni ẹ wà má ti ṣe.
Ẹ fọkàn balẹ̀, ìjà yájọ ọjà ni.
Ráyọ̀tì.
Ìjà yìí ti bá fọwọ́ ìgbà tí mo fẹ́ lè gbà báyìí.
Ó tiẹ̀ lélẹ́lẹ́ ìmọ̀.
Ó ti kú.
Eléyìí ti kú rírì tó ti yọ, ṣùgbọ́n gbogbo agbára ayé rẹ̀ pátá wọ́n ti kó síbi ẹyọ kan. Ẹni ọba fọwọ́ kọ́ lọ́rùn ẹjọ́ kú pọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Nítorí owó tó jẹ iná rè, owó iná lọ jẹ títí títí tẹ̀sùn lé ọ lápá.
Irọ́ ni ó pa ọ́. Irọ́ ló ń pa fún ẹ, má dá lóhùn o. Wo ẹjọ́ bú ẹjọ́ iná ló ń rò fún ọ, kò rí bẹ́ẹ̀ o. Tí mo bá sọ ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú ọwọ́ rẹ yìí.
Àti inú orí mo ti kán lápá.
Ìyá rẹ lọ́fàá. Ìyá àdàmú. Ìyá àdàmú àdúgbò.
Orúkọ ọmọ mi ni o pè mọ́ pè mí ìyá àdàmú.
Màámi, Ògo gidi ni o, ìdààmú àdúgbò mò ń jẹ́.
méjèèjì pọ̀. Wo ó tiẹ̀ ló kọ́dé lọ́dọ̀ ni.
Àmì o, àmì o.
Téèyàn bá bímọ tí bá ń jẹ́ dààmú, ọmọ pé wéè mọ bàbá rẹ̀ sí dáadáa ni.
Bẹ́ẹ̀ni.
Báyé ṣe ń fi ọ náà wọ́n mọ̀ fún mi, wọ́n ní bàbá àdàmú ní ń bọ̀, ìyá àdàmú
Ìyá àdàmú rè.
Sórí, mo ti ní wọn bínú sí ọ tẹ́lẹ̀ ní iwájú ọlọ́ àtẹ̀yìn ògùn rè.
Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣe ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣe ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.
Eégún lẹ́gi lẹ́ dákun, ṣé obìnrin mi wà nílé àbí òsín nílé?
Èwo?
Ṣé mo lóbìnrin méjì ní àbí kí ló ń béèrè lọ́wọ́ mi?
Ọ̀dà ó wà lé.
Àdó náà wọ ni ìwọ náà wo rẹ. Ṣé o ò lójú tì ní ẹ? Ìwọ nìkan lọ, ìwọ nìkan lọ, tó ti mọ̀ pé half caste ni ọ́. Ẹ dákun, ṣé o ti mọ̀ pé èṣù ti lè ọ́ lóko nísìn? Ṣé báyọ̀ kó owó mi kan, á dà àwọn ó tìrẹ̀ mọ́ ọlọ́run ni o, ọwọ́ akànfẹ́ ni o, kí wọ́n ti ẹ̀sìn orí kan, ènìyàn sì máa bọ̀ fọ aṣọ yìí, ọmọ èké ló ń pe rẹ.
Ọ̀dà ẹ ṣé.
Láti ṣèmi ó má ti ṣe ààrẹ.
Ọ̀yà màá ti yá rẹ torí pé tí ẹ bá yí pé ọ̀rẹ́ iná tọ̀rẹ́ ló fi ń káwọn èèyàn jẹ o, àbí ńgbà abẹ́ nílé tó pọ̀ tó yìí kọ́ máa sọ ọmọ kan tó kè lọ́rùn mọ́lẹ̀ tí wọ́n máa gbé bìkan tí wọ́n máa bọ́ dání kan wo má jẹ́ gbàgbé ohun tí mo wà mú lé lọ́tí gbọ́.
Ẹ ṣé, ẹ ṣé.
Ilé àmọ̀nà ìní ọgbà ọmọ rẹ.
Ẹ ṣé, ẹ ṣé. Rádaràda, in the name of Jesus.
Tí ẹ bá gbé ẹ wo ṣe bọ́lọ́bì mi wà lé ni ẹ ni mo dé náà lédi sí ń bá ara wọn tí tọ́ba yá ẹ pé ń pariwo ara wọn tí máa sọ ni nígbà tó tí mo fi yẹn lọlé nígbà tó mọ̀ pé wọ́n jáde yọ lọ bòmí ni ṣebí ohun tí ń bẹ tí ń wá kí yóò sì fi kọ́kọ́ yóò fi lébi kan.
Hello, mo fẹ́ rí i.
Èmi náà ní rí.
Ẹ wá, kí ló sì kí ló fò kí ni gbogbo rádaràda tẹ́ ń perform ni? Ẹ ọ̀rọ̀ tí ẹ wà.
Ọ̀rọ̀ kí ni wà?
Ẹ gbọ́, kí ló fò kí ló sì kí ni gbogbo rádaràda tẹ́ ń perform nínú kọ́mpáǹdì?
Àwọn àti táwọn lọ yànjà.
Èmi àti yín ni. Ìjà gidi ni o tí ń ṣe ìjà síesie.
Ẹ̀rẹ́kùn sí lérí pé mo gbọ́ lámọ̀ràn pé kò fẹ́ mi lé ẹ kò má ṣe dáadáa mọ́ bá yẹ ẹ ṣe ṣe yìí.
Ojú gbogbo yẹn lọ kó sí lọ ẹwọ ẹbọ lẹ́ ń bẹ̀ jàre. Ẹwà kí ló dé? Ah, nígbà tó ṣe wípé ẹ ibi afẹlẹ́mọ̀ sọ yín sọ ẹ sọ bẹ́ẹ̀ ẹ bẹ́ẹ̀ ẹ̀yin nìkan lẹ lè sọ ẹ̀yin lẹ rí. Kí ló dé sọ fi ṣe yín ni lẹ́sìn náà fi jó ilé nu ni.
Ẹ̀rẹ́kùn tí èsè pé rí ẹ lọ ní látàrí pé kò má mọ gbó mọ́ kò má ṣe dáadáa mọ́ déédéé. Ẹ̀rẹ́kùn ebi gbẹ náà lọmọ lérí ẹ bẹ̀rẹ̀ sí yọ kọ́lọ̀kọ́lọ̀.
Ẹ wá ṣe ẹ fẹ́ rí dààmú ni ẹ wọ́n bá ṣe bá mi sọ̀rọ̀ báwo náà bí mi.
Bá bẹ́ẹ̀ rí dààmú. Èmi rí dààmú ọmọ tó ń bá sọ̀rọ̀ ni.
Ẹ má tẹ́ bá mi pàfọ́ọ̀mù o, ẹ rò pé mo ń bá ẹ ṣeré àbí.
Ẹ dákun bàbá ẹ tó jogún léyìí àtẹ̀mí àti ẹ ọdún mẹ́rin náà ni mo lè gbà lọ́wọ́ mi. Àbórí ẹ lọ ni.
Bá mi jogun lé bóyá jogun lé bóyá jogun lé máa pàfọ́ọ̀mù wèrè.
Ìwọ kéré.
Èmi kéré.
Tẹ̀lé tẹ̀lé kéré.
Èmi kéré.
Jẹ́ kí n sọ jẹ́ n sọ fún èmi irú yín báyìí ìní tẹ̀sẹ̀ máa bọ ọjà gidigbo gidigbo yìí kàkà tí tutọ́ sọ báyìí tí síọ́n di má tó máa dá nítọ̀ tá ló ń bá sọ
kékeré. Ó ti dá ẹ máa rí fi.
Ọlọ́mọ.
Ẹ máa rí fi. Ẹ máa rí fi. Ẹ ṣe dúró kí n bẹ́ orí dànù. Kọ̀ǹkọ̀ǹbìlìtì idiot. Ah, ọlọ́yọ̀ yìí.
Ilé aláràbarà ilé, ilé ìrúkèrúdò ilé o, láńlọ́ọ̀dù àtayálégbé, gbogbo wọn ní wàhálà. Ìran èyí dùn wò ó, ilé aláràbarà ni, àwọn tó wọ́n ní ẹgbàá bẹ́ẹ̀.
Àwọn tó wò lélẹ̀ lóòótọ́ lórí YouTube channel Àrà Ńlá TV. Ilé alárabàrà ní lóòótọ́ mo gbà. Àràbàrà bàbá àràbàǹbà gbódòrógún àjànkóró dùgbẹ̀dùgbẹ̀. Ariwo lálàjàkú akátá gbogbo ìgbà nínú ilé alárànbarà. Gbogbo wọn ni cause trouble ọ̀sọ́fẹ́lú wàhálà láàrin láńlọ́ọ̀dù àti gbogbo ayálégbé. Bí wọ́n ṣe ń jòkú ọ̀rọ̀ tó tẹ́lẹ̀ nìkan tó máa gbowó ẹ̀fọ́ wo. Sójà ní tẹ́nàtì fi ń gbé ọmọ bàbá onílé. Ẹ wo movie yìí, Ilé Alárànbarà, a story written by Abina Oríọ̀fẹ́, directed by Alayọ̀dé, produced and packaged by Lawrence Olúwalànà Àrànlá CEO, starring Mọ̀rúfọ̀ Ọláyíwọlá Òjò Àjàǹbàdàn, Dúpẹ́ Jayé Sinmi, Ọláìdé Àjàní Àtòríbẹ̀wò, Tọ́lọ̀ Ládòkun, Charity Adéníyì, Òkìkí Ọ̀ṣìjọ́mọ́lẹ̀, Rafniyi, Queen Adédọ̀yìn Àdìsá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Introducing PL Oyeyemi. Bẹ́ẹ̀ ṣe ń wo episode kan tán lẹ́yìn tó máa béèrè episode tó tẹ̀lé. Ó ti lóyin ládùúgbò kọjá bẹ́ẹ̀. It is irresistible. Àwòtúnwò ní lórí YouTube Àrànlá TV. Bẹ̀rẹ̀ láti Monday, January 23 ọdún yìí. Ilé Alárànbarà. Ẹ̀rí àríntàkìtì ní bó ṣe ń kọ́ni lọ́gbọ́n tó.
Room to let níta wa yìí, room to let níta wa yìí. Ẹ gbọ́, Mr. Waidi, èwo nù àwọn yàrá yìí ni ó vacant?
Ìbílẹ̀ wa ilé ìlú vacant.
VIP yìí?
Yes.
VIP yìí, ẹ tó wà ń bẹ̀ nǹkan?
Ó ti lọ láti bíi 3 days ago.
Ọmọ ta ni?
Ọmọ ẹ̀yin méjì.
Ló bá tán.
Mo rò pé ẹ lóyún ilé ọ.
Iṣu ọba ló fi nǹkan ọba jẹ.
Jẹjẹ gbọ́dọ̀ bí ìṣú ẹbọ fowó ló fi nǹkan bọ jẹ. Mo rò pé ẹ lóyún lè wọ̀ náà. Sọgbọ́ ṣé wọ́n ló bí wàìdí fún? Ẹbọ nítorí wà mẹ́jọ ìmọ̀ọ́mù wa sọ ọkọ ọmọ ló fi mọ̀ pé mi mo bí wàìdí ló fi lọ kówó lèèyàn lọ́wọ́.
I dey come and be like say my baby dey call me.
Okay, you have call.
Oh baby. Ọmọ alẹ́.
A ó para wa láyò, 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 ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ń tagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrún òǹgodó, Bàtà. Ó dálẹ̀ gbẹ̀sán. Ó lé lé. Gbangbalẹ̀ wá. A ó para wa láyò. Ó lé lé. A ó para wa láyò. A ó para wa láyò. Ó lé lé. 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 Ení bí ení. Ó lé lé. Èjì bí èjì. Ó lé lé. Ẹ̀ta ń tagbá. Ó lé lé. Ẹ̀rin wọ̀rọ̀kọ̀. Ó lé lé. Àrún ògòdó. Ó lé lé. Ẹ̀fà tí èlé. Ó lé lé. Bírò ń bírò. Ó lé lé. Ìró ń bàtà. Ó lé lé. Ó dálẹ̀ gbẹ̀sán. Ó lé lé. Gbangbalẹ̀ wá. Ó lé lé. A ó para wa láyò. Ó lé lé. A ó para wa.